Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ 25 nínú oṣù kẹta. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà. Lónìí, à ń ka Deuteronomy orí 14, Deuteronomy orí 15, Ìhìnrere ti Lúùkù orí 21, a kà láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 19. Lẹ́yìn náà, a ka ìwé Òwe orí 12. Jẹ́ kí a ṣí Bíbélì wa kí a jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Deuteronomy orí 14. Àṣà tí a kò gbọdọ̀ dá tí a bá ń ṣọ̀fọ̀. Ọmọ Olúwa Ọlọ́run yín li ẹ̀yin ń ṣe. Ẹ̀yin kò gbọdọ̀ bu ara yín lé abẹ, bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọdọ̀ fá iwájú yín nítorí òkú. Nítorí pé ènìyàn mímọ́ ni ìwọ fún Olúwa Ọlọ́run rẹ. Olúwa sì ti yàn ọ́ láti máa ṣe ènìyàn ọ̀tọ̀ fún ara rẹ̀ ju gbogbo orílẹ̀-èdè lọ tí ń bẹ lórí ilẹ̀. Ẹran tí ó mọ́ àti èyí tí kò mọ́. Ìwọ kò gbọdọ̀ jẹ ohun ìríra kan. Wọ̀nyí li ẹranko tí ẹ̀yin ó máa jẹ: akọ màlúù, àgùntàn àti ewúrẹ́, àgbọ̀nrín àti èsúwó, àti galà àti ewúrẹ́ ìgbẹ́, àti pígágì àti ẹfọ̀n àti ẹtù. Àti gbogbo ẹranko tí ó la bàtà ẹsẹ̀, tí ó sì pínyà bàtà ẹsẹ̀ sí méjì, tí ó sì ń jẹ àpọ̀jẹ nínú ẹranko. Èyí nì ni kí ẹ̀yin kí ó máa jẹ. Ṣùgbọ́n wọ̀nyí ni ẹ̀yin kò gbọdọ̀ jẹ nínú àwọn tí ń jẹ àpọ̀jẹ tàbí nínú àwọn tí ó la bàtà ẹsẹ̀, bí ìbákasíẹ àti ehoro àti gàrà, nítorí tí wọ́n ń jẹ àpọ̀jẹ ṣùgbọ́n wọn kò la bàtà ẹsẹ̀, aláìmọ́ ni wọ́n jásí fún yín. Àti ẹlẹ́dẹ̀, nítorí tí ó la bàtà ẹsẹ̀ ṣùgbọ́n kò jẹ àpọ̀jẹ, aláìmọ́ ni fún yín, ẹ̀yin kò gbọdọ̀ jẹ nínú ẹran wọn, bẹ́ẹ̀ li ẹ̀yin kò gbọdọ̀ fọwọ́ kan òkú wọn. Wọ̀nyí ni kí ẹ̀yin kí ó máa jẹ nínú gbogbo èyí tí ń bẹ nínú omi. Gbogbo èyí tí ó ní lẹ́bẹ́ tí ó sì ní ìpẹ́ ni kí ẹ̀yin kí ó máa jẹ, àti ohunkóhun tí kò bá ní lẹ́bẹ́ tí kò sì ní ìpẹ́, kí ẹ̀yin kí ó má ṣe jẹ ẹ́, aláìmọ́ ni fún yín. Gbogbo ẹyẹ tí ó mọ́ ni kí ẹ̀yin kí ó máa jẹ, ṣùgbọ́n wọ̀nyí li àwọn tí ẹ̀yin kò gbọdọ̀ jẹ nínú wọn: idì àti àṣá idì àti idì ẹja, àti glédè àti àṣá àti gúnugún lí onírúurú rẹ̀, àti gbogbo ìwó lí onírúurú rẹ̀, àti ògòǹgò àti òwìwí àti ẹlẹ́ẹ̀lú àti àwòdì lí onírúurú rẹ̀, òwìwí kékeré àti òwìwí ńlá, àti ògbùgbù àti pélíkà àti àkàlà àti ìgò àti àkọ̀ àti òǹdè lí onírúurú rẹ̀, àti atọ́ka àti àdán, àti ohun gbogbo tí ń rákò tí ń fò, ó jẹ́ aláìmọ́ fún yín, a kò gbọdọ̀ jẹ wọ́n. Ṣùgbọ́n gbogbo ẹyẹ tí ó mọ́ Ni kí ẹ̀yin kí ó máa jẹ, ẹ̀yin kò gbọdọ̀ jẹ ohunkóhun tí ó tìkára rẹ̀ kú. Ìwọ lè fi í fún àlejò tí ń bẹ nínú ibodè rẹ kí òun kí ó jẹ ẹ́, tàbí kí ìwọ kí ó tà á fún àjèjì, nítorí pé ènìyàn mímọ́ ni ìwọ fún Olúwa Ọlọ́run rẹ. Ìwọ kò gbọdọ̀ bọ ọmọ ewúrẹ́ nínú wàrà ìyá rẹ̀. Òfin nípa ìdámẹ́wàá. Kí ìwọ kí ó dá ìdámẹ́wàá gbogbo ìbísí irúgbìn rẹ tí ń ti oko rẹ wá lé ọdọọdún, níwájú Olúwa Ọlọ́run rẹ, ní ibi tí òun gbé yàn láti fi orúkọ rẹ̀ sí, ni kí ìwọ kí ó sì máa jẹ́ ìdámẹ́wàá ọkà rẹ, ti ọtí wáìnì rẹ, àti ti òróró rẹ, àti àkọ́bí ọ̀wọ́ ẹran rẹ, àti ti agbo ẹran rẹ, kí ìwọ kí ó lè máa kọ́ àti bẹ̀rù Olúwa Ọlọ́run rẹ nígbà gbogbo. Bí ọ̀nà náà bá sì jìn jù fún ọ, tí ìwọ kì yóò fi lè rú u lọ, tàbí ibi tí Olúwa Ọlọ́run rẹ yóò yàn láti fi orúkọ rẹ̀ sí bá jìn jù fún ọ. Nígbà tí Olúwa Ọlọ́run rẹ bá bùkún ọ, ǹjẹ́ kí ìwọ kí ó yí i sí owó, kí ìwọ kí ó sì di owó náà lé ọwọ́ rẹ, kí o sì lọ sí ibi náà tí Olúwa Ọlọ́run rẹ yóò yàn. Kí ìwọ kí ó sì ná owó náà sí ohunkóhun tí ọkàn rẹ bá fẹ́, sí akọ màlúù tàbí àgùntàn tàbí ọtí wáìnì tàbí ọtí líle kan, tàbí sí ohunkóhun tí ọkàn rẹ bá fẹ́, kí ìwọ kí ó sì máa jẹ níbẹ̀ níwájú Olúwa Ọlọ́run rẹ, kí ìwọ kí ó sì máa yọ̀, ìwọ àti àwọn ará ilé rẹ. Àti àwọn ọmọ Léfì tí ń bẹ nínú ibodè rẹ, ìwọ kò gbọdọ̀ kọ̀ ọ́ sílẹ̀, nítorí tí kò ní ìpín tàbí ìní pẹ̀lú rẹ. Ní òpin ọdún mẹ́ta ni kí ìwọ kí ó mú gbogbo ìdámẹ́wàá ìbísí rẹ wá ní ọdún náà, kí ìwọ kí ó sì gbé e kalẹ̀ nínú ibodè rẹ, àti ọmọ Léfì, nítorí tí kò ní ìpín tàbí ìní pẹ̀lú rẹ, àti àlejò, àti aláìní baba, àti opó tí ń bẹ nínú ibodè rẹ yóò wá, wọn ó sì jẹ, wọn ó sì yó, kí Olúwa Ọlọ́run rẹ kí ó lè bùkún ọ nínú gbogbo iṣẹ́ ọwọ́ rẹ tí ìwọ ń ṣe. Deuteronomy orí 15. Ọdún keje. Lẹ́yìn ọdún méjèèje ni kí ìwọ kí ó máa ṣe ìjọ̀wọ́lọ́wọ́. Ọ̀nà ìjọ̀wọ́lọ́wọ́ náà sì li èyí: gbogbo onígbèsè tí ó wín ẹnìkejì rẹ̀ ní nǹkan, kí ó jọ̀wọ́ rẹ̀ lọ́wọ́, kí ó má ṣe fi agbára béèrè lọ́wọ́ ẹnìkejì rẹ̀ tàbí lọ́wọ́ arákùnrin rẹ̀, nítorí tí a pè é ní ìjọ̀wọ́lọ́wọ́ Olúwa. Ìwọ lè fi agbára béèrè lọ́wọ́ àlejò, ṣùgbọ́n èyí tí í ṣe tìrẹ tí ń bẹ lé ọwọ́ arákùnrin rẹ ni kí ìwọ kí ó jọ̀wọ́ rẹ̀ lọ́wọ́. Ṣùgbọ́n kì yóò sí tálákà nínú yín, Nítorí pé Olúwa yóò bùsí fún ọ púpọ̀ ní ilẹ̀ náà tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ ní ìní láti gbà á. Kìkì bí ìwọ bá fi ìfarabalẹ̀ fetí sí ohùn Olúwa Ọlọ́run rẹ láti máa kíyèsí gbogbo òfin yìí tí mo fi lélẹ̀ lí àṣẹ fún ọ lí òní láti ṣe é. Nítorí pé Olúwa Ọlọ́run rẹ yóò bùsí fún ọ bí ó ti ṣe ìlérí fún ọ, ìwọ ó sì máa wín ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè, ṣùgbọ́n ìwọ kì yóò tọrọ, ìwọ ó sì máa ṣe olórí ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè, ṣùgbọ́n wọn kì yóò ṣe olórí rẹ. Bí tálákà kan bá ń bẹ nínú yín, ọ̀kan nínú àwọn arákùnrin rẹ, nínú ibodè rẹ kan, ní ilẹ̀ rẹ tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ, kí ìwọ kí ó má ṣe mú àyà rẹ le sí i, bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó má ṣe há ọwọ́ rẹ sí tálákà arákùnrin rẹ. Ṣùgbọ́n lílà ni kí ìwọ kí ó la ọwọ́ rẹ fún un, kí ìwọ kí ó sì wín in lí ọ̀pọ̀lọpọ̀ tó fún àìní rẹ̀ lí ohun tí ń fẹ́. Máa kíyèsára kí èrò búburú kan kí ó má ṣe sí nínú àyà rẹ wí pé, ọdún keje, ọdún ìjọ̀wọ́lọ́wọ́ súnmọ́ tòsí, ojú rẹ ha sì burú sí arákùnrin rẹ tálákà, tí ìwọ kò sì fún un ní nǹkan, òun ha sì kígbe pe Olúwa nítorí rẹ, á sì di ẹ̀ṣẹ̀ fún ọ. Kí ìwọ kí ó fi fún un nítòótọ́, kí inú rẹ̀ kí ó má ṣe bàjẹ́ nígbà tí ìwọ bá fi fún un, nítorí pé nítorí nǹkan yìí ni Olúwa Ọlọ́run rẹ yóò bùsí fún ọ ní gbogbo iṣẹ́ rẹ àti ní gbogbo ohun tí ìwọ bá dá ọwọ́ rẹ lé. Nítorí pé tálákà kò lè tán ní ilẹ̀ náà, nítorí náà ni mo ṣe pàṣẹ fún ọ wí pé kí ìwọ kí ó la ọwọ́ rẹ fún arákùnrin rẹ, fún tálákà rẹ àti fún aláìní rẹ nínú ilé rẹ. Ìlò ẹrú. Àti bí a bá ta arákùnrin rẹ kan fún ọ, ọkùnrin Hébérù tàbí obìnrin Hébérù, tí ó sì sìn ọ́ lí ọdún 6, ǹjẹ́ lí ọdún keje kí ìwọ kí ó rán an lọ kúrò lọ́dọ̀ rẹ lí òmìnira. Nígbà tí ìwọ bá sì ń rán an lọ lí òmìnira kúrò lọ́dọ̀ rẹ, ìwọ kò gbọdọ̀ jẹ́ kí ó lọ lí ọwọ́ òfo. Kí ìwọ kí ó pèsè fún un lí ọ̀pọ̀lọpọ̀ láti inú agbo ẹran rẹ wá àti láti ilẹ̀ ìpakà rẹ àti láti ibi ìfúntí rẹ nínú èyí tí Olúwa Ọlọ́run rẹ fi bùkún ọ ni kí ìwọ kí ó fi fún un. Kí ìwọ kí ó sì rántí pé ìwọ ha ti máa ṣe ẹrú ní ilẹ̀ Íjíbítì àti pé Olúwa Ọlọ́run rẹ sì gbà ọ́ sílẹ̀. Nítorí náà ni mo ṣe fi àṣẹ nǹkan yìí lélẹ̀ fún ọ lí òní. Yóò sì ṣe, bí ó bá wí fún ọ pé, Èmi kì yóò jáde lọ kúrò lọ́dọ̀ rẹ, nítorí tí ó fẹ́ ọ àti ilé rẹ, nítorí tí ó dára fún un lọ́dọ̀ rẹ, Nígbà náà ni kí ìwọ kí ó mú òòlù kan, kí ìwọ kí ó sì fi lù ú lí etí mọ́ ara ìlẹ̀kùn, kí òun kí ó sì máa ṣe ọmọ ọ̀dọ̀ rẹ láéláé. Àti ọmọ ọ̀dọ̀ rẹ obìnrin ni kí ìwọ kí ó ṣe bẹ́ẹ̀ sí gẹ́gẹ́. Kí ó má ṣe ro ọ́ lójú nígbà tí ìwọ bá rán an ní òmìnira lọ kúrò lọ́dọ̀ rẹ, nítorí tí ó ní iye lórí tó alágbàṣe méjì ní sísìn tí ó sìn ọ́ ní ọdún 6. Olúwa Ọlọ́run rẹ yóò sì bùsí i fún ọ nínú gbogbo ohun tí ìwọ ń ṣe. Àkọ́bí màlúù àti ti àgùntàn. Gbogbo àkọ́bí akọ tí ó ti inú ọ̀wọ́ ẹran rẹ àti inú agbo ẹran rẹ wá ni kí ìwọ kí ó yà sí mímọ́ fún Olúwa Ọlọ́run rẹ. Ìwọ kò gbọdọ̀ fi àkọ́bí nínú akọ màlúù rẹ ṣe iṣẹ́ kan, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ rẹ́run àkọ́bí àgùntàn rẹ. Kí ìwọ kí ó máa jẹ ẹ́ níwájú Olúwa Ọlọ́run rẹ ní ọdọọdún ní ibi tí Olúwa yóò yàn, ìwọ àti àwọn ará ilé rẹ. Bí àbùkù kan bá sì wà lára rẹ̀, bí ó múkùn ni, bí ó fọ́jú ni, tàbí bí ó ní àbùkù búburú kan, kí ìwọ kí ó má ṣe fi rúbọ sí Olúwa Ọlọ́run rẹ. Kí ìwọ kí ó jẹ ẹ́ nínú ibodè rẹ, aláìmọ́ àti ẹni tí ó mọ́ ni kí ó jẹ ẹ́ bákan náà, bí èsúwọ̀ àti bí àgbọ̀nrín. Kìkì ìwọ kò gbọdọ̀ jẹ ẹ̀jẹ̀ rẹ̀, kí ìwọ kí ó dà á sílẹ̀ bí omi. Ìhìnrere ti Lúùkù orí 21. Nígbà tí ó sì gbé ojú sókè, ó rí àwọn ọlọ́rọ̀ ń fi ẹ̀bùn wọn sínú àpótí ìṣúra. Ó sì rí tálákà opó kan pẹ̀lú, ó ń sọ owó idẹ mẹ́wàá méjì síbẹ̀. Ó sì wí pé, lóòótọ́ ni mo wí fún yín, tálákà opó yìí fi sí i ju gbogbo wọn lọ. Nítorí tí gbogbo àwọn wọ̀nyí fi sínú ẹ̀bùn Ọlọ́run láti ọ̀pọ̀lọpọ̀ ìní wọn, ṣùgbọ́n òun, nínú àìní rẹ̀, ó sọ gbogbo ohun ìní rẹ̀ tí ó ní sínú rẹ̀. Bí àwọn kan sì ti ń sọ̀rọ̀ ti tẹ́ḿpìlì, bí a ti fi òkúta dáradára àti ẹ̀bùn ṣe é lí ọ̀ṣọ́, ó ní, ohun tí ẹ̀yin ń wò wọ̀n-ọn-nì, ọjọ́ ń bọ̀ lí èyí tí a kì yóò fi òkúta kan sílẹ̀ lórí èkejì tí a kì yóò wó lulẹ̀. Wọ́n sì béèrè lọ́wọ́ rẹ̀ wí pé, Olùkọ́ni, nígbà wo ni nǹkan wọ̀nyí yóò ṣẹ? Àti àmì kín ni yóò wà nígbà tí nǹkan wọ̀nyí yóò fi ṣẹ? Ó sì wí pé, ẹ máa kíyèsára kí a má ba mú yín ṣìnà. Nítorí ọ̀pọ̀lọpọ̀ yóò wá ní orúkọ mi, tí yóò máa wí pé, èmi ni Kristi, àkókò ìgbà náà sì kù sí dẹ̀dẹ̀. Ẹ má ṣe tọ̀ wọ́n lẹ́yìn. Ṣùgbọ́n nígbà tí ẹ̀yin bá gbúròó ogun àti ìdágìrì, ẹ má ṣe fòyà, nítorí nǹkan wọ̀nyí kò lè ṣe Àìkọ́ṣẹ̀, ṣùgbọ́n òpin náà kì í ṣe lójúkan náà. Nígbà náà li ó wí fún wọn pé, Orílẹ̀-èdè yóò dìde sí orílẹ̀-èdè, àti ilẹ̀ ọba sí ilẹ̀ ọba; ìṣẹ̀lẹ̀ ńlá yóò sì wà káàkiri, àti ìyàn, àti àjàkálẹ̀-ààrùn, ohun ẹ̀rù àti àmì ńlá yóò sì ti ọ̀run wá. Ṣùgbọ́n ṣáájú gbogbo nǹkan wọ̀nyí, wọn ó nawọ́ mú yín, wọn ó sì ṣe inúnibíni sí yín, wọn ó fi yín lé àwọn oní-sínágọ́gù lọ́wọ́ àti sínú túbú, wọn ó mú yín lọ sọ́dọ̀ àwọn ọba àti àwọn ìjòyè nítorí orúkọ mi. Yóò sì padà di ẹ̀rí fún yín. Nítorí náà ẹ pinnu lí ọkàn yín pé ẹ kì yóò ronú ṣáájú bí ẹ ó ti dáhùn, nítorí tí èmi ó fún yín ní ẹnu àti ọgbọ́n tí gbogbo àwọn ọ̀tá yín kì yóò lè sọ̀rọ̀ òdì sí, tí wọn kì yóò sì lè kò lójú. A ó sì fi yín hàn láti ọ̀dọ̀ àwọn òbí yín wá, àti àwọn arákùnrin àti àwọn ìbátan àti àwọn ọ̀rẹ́ wá, wọn ó sì mú kí a pa nínú yín. A ó sì kórìíra yín lọ́dọ̀ gbogbo ènìyàn nítorí orúkọ mi. Ṣùgbọ́n irun orí yín kan kì yóò ṣègbé. Nínú sùúrù yín li ẹ̀yin ó jèrè ọkàn yín. Ìwé Òwe orí 12. Ẹnikẹ́ni tí ó fẹ́ ẹ̀kọ́, ó fẹ́ ìmọ̀, ṣùgbọ́n ẹni tí ó kórìíra ìbáwí, ẹranko ni. Ènìyàn rere ní ojúrere lọ́dọ̀ Olúwa, ṣùgbọ́n ènìyàn ètè búburú ni yóò dá lẹ́bi. A kì yóò fi ẹsẹ̀ ènìyàn múlẹ̀ nípa ìwà búburú, ṣùgbọ́n gbòǹgbò olódodo kì yóò fà tu. Obìnrin oníwà rere li adé ọkọ rẹ̀, ṣùgbọ́n èyí tí ń dójútini dàbí ọ̀yún nínú egungun rẹ̀. Ìró olódodo tọ́, ṣùgbọ́n ìgbìmọ̀ àwọn ènìyàn búburú, ẹ̀tàn ni. Ọ̀rọ̀ ènìyàn búburú ni láti lùbà fún ẹ̀jẹ̀, ṣùgbọ́n ẹnu adúróṣinṣin ni yóò gbà wọ́n sílẹ̀. A bi ènìyàn búburú ṣubú, wọn kò sì sí, ṣùgbọ́n ilé olódodo ni yóò dúró. A ó yin ènìyàn gẹ́gẹ́ bí ọgbọ́n rẹ̀, ṣùgbọ́n ẹni aláyìídàyídà àyà li a ó gàn. Ẹni tí à ń gàn, tí ó sì ní ọmọ ọ̀dọ̀, ó sàn ju ẹni tí ń yin ara rẹ̀ tí kò sì ní oúnjẹ. Olódodo ènìyàn mọ aájò ẹ̀mí ẹran rẹ̀, ṣùgbọ́n ìyọ́nú àwọn ènìyàn búburú, ìkà ni. Ẹni tí ó ro ilẹ̀ rẹ̀ li a ó fi oúnjẹ tẹ́ lọ́rùn, ṣùgbọ́n ẹni tí ń tọ ènìyàn lásán lẹ́yìn ni òye kù fún. Ènìyàn búburú fẹ́ ìlú odi àwọn ènìyàn búburú, ṣùgbọ́n gbòǹgbò olódodo so èso. Ìrékọjá ètè ènìyàn búburú li a fi í dẹ́kun rẹ̀, ṣùgbọ́n olódodo yóò yọ kúrò nínú ìpọ́njú.
Nípa èrè ẹnu ènìyàn li a ó fi ohun rere tẹ́ ẹ lọ́rùn, èrè iṣẹ́ ọwọ́ ènìyàn li a ó sì san fún un. Ọ̀nà aṣiwèrè tọ́ lí ojú ara rẹ̀, ṣùgbọ́n ẹni tí ó fetí sí ìgbìmọ̀ li ọlọ́gbọ́n. Ìbínú aṣiwèrè kò pẹ́ ìmọ̀, ṣùgbọ́n amòye ènìyàn bo ìtìjú mọ́lẹ̀. Ẹni tí ó sọ òtítọ́, ó fi òdodo hàn jáde, ṣùgbọ́n ẹlẹ́rìí èké, ẹ̀tàn. Àwọn kan ń bẹ tí ń yára sọ̀rọ̀ lásán bí ìgúnni idà, ṣùgbọ́n ahọ́n ọlọ́gbọ́n ìlera ni. Ètè òtítọ́ li a ó mú dúró láéláé, ṣùgbọ́n ahọ́n èké ìgbà díẹ̀ ni. Ẹ̀tàn wà lí àyà àwọn tí ń ro ibi, ṣùgbọ́n fún àwọn ìgbìmọ̀ àlàáfíà ayọ̀ ni. Kò sí ibi kan tí yóò bá olódodo, ṣùgbọ́n àwọn ènìyàn búburú ni yóò kún fún ibi. Ìríra lójú Olúwa li ahọ́n èké, ṣùgbọ́n àwọn tí ń ṣe rere ni dídùn inú rẹ̀. Ọlọ́gbọ́n ènìyàn pa ìmọ̀ mọ́, ṣùgbọ́n àyà àwọn aṣiwèrè ń kéde ìwèrè. Àwọn aláápọn ni yóò ṣe àkóso, ṣùgbọ́n ọ̀lẹ ni yóò wà lábẹ́ irun sísìn. Ìbìnújẹ́ lí àyà ènìyàn ní dorí rẹ̀ kodò, ṣùgbọ́n ọ̀rọ̀ rere ní í mú un yọ̀. Olódodo tọ́ aládùúgbò rẹ̀ sí ọ̀nà, ṣùgbọ́n ọ̀nà àwọn ènìyàn búburú tàn wọ́n jẹ. Ọ̀lẹ ènìyàn kò mú ohùn ọdẹ rẹ̀, ṣùgbọ́n láti jẹ́ aláápọn ènìyàn, ọrọ̀ iyebíye ni. Lí ọ̀nà olódodo ni ìyè, ikú kò sí lójú ọ̀nà òtítọ́. Èyí ni ọ̀rọ̀ Olúwa. Ọpẹ́ ni fún Olúwa.